Ṣé pé rí ìkíni date ni?
Today is 31st of December 2024.
December. Níbo la wà yìí?
Tottenham Hale Station, United Kingdom.
Ní United Kingdom. Bàbá wa gbówó Àdúpẹ́ fọlọ́yè Ìgbòho bàbá Adékun ìmọ̀.
This is where I work. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. I appreciate you. Ah, in fact.
Up till now, kò tí ì sí wọ́n mọ bọ́ ṣe ń ra jeep, bọ́ ṣe ń ra SUV, wọ́n dẹ̀ tún sanwó fún àwọn mínísítà, wọ́n fún wọn lówó hookups, wọ́n fún wọn lówó oríṣiríṣi, owó watchman. It's terrible. Ọ̀ múná lọ ń bì báyìí náà.
Ọmọ mi tán bí sí ìlú Ìkó, tó bá múná lọ lórí, yóò bù ẹkún.
Ṣé tí bá ń sọ máa ní church, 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 ìlú yóò lù òyìnbó tí bá lọ preach fún wa kúrò wájú mi ni, and things is working in their country.
Nínú airport nǹkan security mẹ́ ṣe understand, wọ́n lè jí nǹkan nínú báàgì, anything, many things ló lè ṣẹlẹ̀ ní airport yẹn. So gbogbo nǹkan wọ̀nyẹn kò jẹ́ kí ó kó mórí yẹn wú ká lè sọ pé kábọ̀ lè mọ pé lọ́mọ Nàìjíríà. Gbogbo nǹkan báyẹn kò múnú yẹn dùn láti wá bí ọmọ ìlú òní ká lè sọ pé ọmọ Nàìjíríà ni mí, inú wa ò ní dùn. Ìdí nìyẹn táwọn pé kálukú ọmọ lọ́lẹ̀ tí nígbà tí ò bá dẹ̀ ti wọ̀ tí gbogbo nǹkan yẹn ò sí, kálukú pín náà. Bí àtà bá tiẹ̀ pín, àwọn ọmọ tiwa tá a ní láwọn ọ̀dọ́ kéékèèké, wọ́n á lè túlù wá sí fún wa. Gbogbo wọn náà sì wọ́n wà káàkiri àgbáyé. Ọmọ Yorùbá pọ̀ káàkiri tí wọ́n ti rí a lot, tí wọ́n ti learn a lot, tó pé tí wọ́n bá padà sórílẹ̀-èdè wọn, ó lè build orílẹ̀-èdè wọn tó pé wọ́n máa dàbí ibi táwọn náà ń gbé tẹ́lẹ̀. So ìdí nìyí tó bá.
Mo rí i pé a ń rí Canadian, Egyptian, India, oríṣiríṣi ìlú. Ṣé èdè kan ní gbogbo wọn sọ, bàbá mi?
Bí wọn papọ̀ jọra wọn rárá rárá. How many countries ló ń sọ English? A lè kà á bóyá ló pé five. Kálukú ń sọ èdè tiẹ̀ tán fi ń tún wọn sí. Ẹ̀rọ àṣà gbogbo nǹkan báyìí kò mú kínú yẹn tó kórè yẹn mú.
Di nǹkan tó wọ́n, ẹ̀fọ́ di nǹkan tó wọ́n lọ́jà, ẹ̀wà di nǹkan tó wọ́n, àgbàdo wọ́n, gbogbo nǹkan wọ́n, gàrí wọ́n, torí pé kí ni? Àwọn bàbá wa ò lè lọ sóko, kò sí security, kò sí anything. Báwọn mọ̀mọ́ wa tó ń ṣe ohun ọ̀gbìn tá à ń jẹ tán bá lọ ní oko, Fúlàní ó jí wọn gbé, wọn rape wọn. Kò sẹ́ni tó free. Nígbà kan táwa gbọ́njú, tá bá jí, tá bá a lè wà lálẹ́, tá máa sùn níwájú ilé bàbá wa, tó jẹ́ pé ìgbà bíi tẹ́ bá kéèyàn tó jí, ó lè ta aago 5, aago 6, tí ò sẹ́ni kankan tí ó jí gbé, tí mo lè jí láago 3 kí ni mò ń lọ sóko wa, tí ò sẹ́ni kankan tí ó disturb yín, tí ò sẹ́ni tí ó dà yín lọ́nà. Bọ́ gbogbo nsín, èèyàn ò lè dánrọ́ ẹ̀wò mọ́. Tó bá gbéra látẹ̀kọ́ sí Ọlọ́run bọ̀ bá dẹ̀, wàhálà ni. Tí wọ́n bá da ẹ lọ́nà tó gẹ̀ẹ́tà ní, tó bá ti kọjá tó gẹ̀ẹ́tà ní dẹ̀, àwọn dánadáná máa wà ń bẹ̀ tán, àwọn Fúlàní ó kún bẹ̀ tó kó bọ̀já náà tó jiyàn gbé, wọ́n ní kẹ́ mọ́ lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wá. So ìdí nìyí, gbogbo àwọn tó ń láwọn jó lórí wọn kàn ń wò, wọn ò ṣe ohun tó yẹ kó ṣe, wọn ò fún wa security, wọn ò fún wa ní nǹkan kan tá a lè sọ pé tó. Pàápàá jùlọ, security wà very very important. Àwọn tó wà lókè òkun ò lè wálé, tán bá fẹ́ wálé, ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n pé kán mọ́ já wọn gbé, kán mọ́ ṣe jàǹbá fáwọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ wa. Kò sí security lórí ilẹ̀ wa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò bójúmu rárá. Gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ yìí. Ó di dandan ká jà fún. Ó wà very very important ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ jẹ́ àjọ dìde. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká búra wa o, ẹ má jẹ́ ká búra wa. Tẹ́nìkan bá ń pariwo yín pé ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè, kí ló tà pẹ́ nìyẹn? Ká bí pé kí ni ìwọ rí, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ bí ọ kí ni ìwọ rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí nǹkan fi dáa. Kì í ṣe pé ká kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa, táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Ẹ́ láàrin èmi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí, ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin èmi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ ju wọ́gẹ́ lọ. Níwọ̀ tó tó mi, tó lé mi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi, wọ́n láàrin èmi àti wọ́, tí wọ́n gangan tó tí wọ́n sọ lálàáfíà nínú ọkàn rẹ̀? So o lè rìn kó yẹn nílùú bàbá rẹ̀? So o lè jáde nínú ilé ẹ̀ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibà ẹ̀kọ́ kan rẹ̀ ó balẹ̀? So o lè ṣe ohun tó wù ẹ́ sórí kọ́ mọ́ mu ẹ ní yahoo yahoo? Sọ fún mi. So o lè wọṣọ, o lè gbé mọ́tò tó dáa kó o rìn gbòòrò, kọ́ mọ́ pé ẹ lólè tàbí kọ́ pé ẹ yahoo àbí kọ́ pé ẹ ní kankan kọ́ mú ẹ? So gbogbo orúkọ báyìí nínú ọkàn rẹ̀, wọ́n gán mọ̀ pé Nàìjíríà ò fara rọ rárá. So èmi sẹ́mi lọ́ọ́ ẹ̀kọ́ mọ́ bú ni, àbí Nàìjíríà tí àwọn tó ń ṣe àkóso Nàìjíríà, tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń fi orí ara wa gbára wa, tí wọ́n ń dá owó yẹn kó sápò àwọn fámílì ara wọn, tí wọn ò ní rònú pé àwọn ò kú lọ́la mọ́, sáwọn ló yẹ kó bú ni àbí mi? Ẹ jẹ́ ká wise, ẹ jẹ́ kó rí wa nálé, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ jọ, kò sí security nílùú yẹn. Ẹ jẹ́ ká jọ jàfẹ́tọ̀ wa.
Kájọ béèrè pé kí nìdí tẹ́ fi láti ọdún yìí tẹ́lẹ̀ dá Nàìjíríà lẹ̀, tẹ́ ń kó jẹ, tẹ́ ń sin nǹkan tí ò sí, tí ò sáàbò, tí ò sẹ́nítẹ̀, tí ààrẹ ń jẹ wá lọ. Ṣé bá ṣe máa máa bá lọ nìyẹn? Ó ti tó gẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wọ ọ̀dọ́, ká bára wa sọ̀rọ̀. Ó ti tó gẹ́ báyẹn. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jà fẹ́tọ̀ yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Ojú ọ̀dẹ̀ ní tiwa. Ọdún yìí, ọdún ẹ̀ lọ́lọ́run ṣe, ọdún òmìnira lọ́lọ́run máa sọdún yìí fún wa. Ṣé mo dúpẹ́.